The best.
Ọ̀rẹ́ àká gbogbo ayé wa sókè. A ní wọ́n làwa ó sìn títí dálẹ́ o. Lọ́jọ́ ògbó tútù, lọ́jọ́ ògbó tútù. Olúbọ̀bọ̀ bọ̀bọ̀, ìwọ làwa ó máa bọ̀. Bọ̀bọ̀ bọ̀ o, bọ̀bọ̀ ayé, bọ̀bọ̀ ọ̀run, bọ̀bọ̀ àwọn áńgẹ́lì, bọ̀bọ̀ ẹ̀dá ọ̀run, bọ̀bọ̀ àgbààgbà 24. Ìwọ làwa ó máa bọ̀. Bọ̀bọ̀ bọ̀, bọ̀bọ̀ bọ̀, olúbọ̀ ìwọ ni.
Bẹ́ẹ̀ ni, olúbọ ìwọ ni ẹbọ ààyè mímọ́. Èní ní ọjọ́ 17 oṣù kínní ọdún 2023. Òun náà ni ènìyàn lábẹ́ ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún máa rí ìmọ́lẹ́jọ́ ní ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe gba agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni èmi àti ń rí gbà ní èní láti wà ní orí ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Lórí ètò tèní, níbo ni a ti rí bẹ́ẹ̀lì ká, a ti rí àkọ́sórí wa tèní kà? Lórí ètò tèní, ẹbọ tí ó ń bẹ ní ààyè, ẹbọ tí ó ń bẹ ní ààyè, òun náà ni àkọlé títí tèní. Ẹbọ tí ń bẹ láàyè, òun náà ni àkọlé ti tèní. Báwo wá ni ẹbọ tó ń bẹ láàyè? Báwo la ṣe lè mọ ẹbọ tó ń bẹ láàyè? Báwo la ṣe lè mọ ẹbọ tó ń bẹ láàyè? Òun náà ni a wà lórí. Bá jẹ́ pé ìwọ ṣẹ̀ ń wọ̀ mí fún ìgbà àkọ́kọ́ ní orí ètò yìí, jọ̀wọ́ bá mi subscribe sí orí ètò yìí, share, kó like, kó sì comment, kí ètò yìí kí ó lè máa tẹ̀síwájú. Òun ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni fún gbogbo àwọn ọmọ Yorùbá tí ó wà ní káàkiri àkiri gbogbo àgbáyé, èyí tí wọ́n ní àǹfààní láti gbọ́ èdè Ìgbò dáadáa lórí ètò Ọ̀run Ṣí. Torí ètò Ọ̀run Ṣí tí à ń kọ́ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè, kò sí ẹnikẹ́ni tí ò yẹ kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí gẹ́gẹ́ bí ó àti bó ṣe yẹ, torí pé nígbà ìkẹyìn wọn ó lè sọ fún nípa tèmi pé mo ṣe èyí tí mo lè ṣe, wọn ó lè sọ nípa tiẹ̀ pé ìwọ náà ṣe èyí tí ìwọ náà lè ṣe, láì jẹ́ kí ìrìn Ọlọ́run kí ó tàn káàkiri gbogbo àgbáyé. Kò ní sọ pé ẹni tí wọn kò ní sí ẹnìkan tí ó sọ pé èmi ò gbọ́ torí pé mi ò gbọ́ èdè tí wọ́n ń sọ. Kò ní sí àwáwí ní ọjọ́ náà. Torí ẹ̀ mo ṣe ní kó bá mi subscribe, torí ẹ̀ mo ṣe ní kó bá mi share fún àwọn tí wọn ò ní àǹfààní àti gbọ́ èdè èèbó èyí tí gbogbo ayé ń ṣe tiwọn, kí á tó gbélé kalẹ̀ ní èdè Yorùbá. Bíbélì ká àkọsórí wa tèní, ibo ní àti rí àkọsórí wa tèní kà? A ó rí àkọsórí wa ti tèní kà nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1, ibẹ̀ ni a ti rí àkọsórí ti tèní kà, èyí tí ó ń kà báyìí fún wa wípé, èyí tí ó ń kà báyìí wípé: "Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́, ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó ṣe ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà." Òun náà ni àkọ́sórí wa ti tèní. Ibo ní àti rí Bíbélì kàwa tèní kà? A rí Bíbélì kàwa tèní kà nínú Mátíù orí 24 ẹsẹ̀ 24 títí dé 27. Mátíù orí 16 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 27. Òun ni a ti rí Bíbélì kàwa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Èyí tí ó ń kà báyìí wípé: "Nítorí náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, bí ẹnìkan bá fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, bí ẹnìkan bá fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là yóò sọnù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi yóò rí i. Nítorí èrè kí ni fún ènìyàn bí ó jèrè gbogbo ayé yìí tí ó sọ ẹ̀mí rẹ̀ nù? Tàbí kí ni ènìyàn ìbá fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀? Nítorí Ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ pẹ̀lú, ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀. Nígbà náà ni yóò san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ibi ní Bíbélì káwa tèní yóò parí sí. Kí wá ní Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa lẹ́nu, ẹ̀ máa bá wa ká lọ. Ibi ẹbọ mímọ́ èyí tí ó ga jùlọ ní gbogbo ayé, òun náà ni ìwàláàyè rẹ̀. Ó fi eléyìí ti di mímọ̀ láìtíjọ́ tí o ti fi ayé rẹ fún Jésù Kristi, tí o sì gbà ní Olúwa àti Olùgbàlà rẹ sínú ayé rẹ. Torí ìdí èyí, ó lè rán ọ lọ sí gbogbo ibikíbi èyí tí ó bá fẹ́, torí pé gbogbo ohun tí o bá ń ṣe náà ni yóò máa wá gbogbo ọ̀nà tí yóò fi jẹ́ ṣíṣe fún ọ̀nà tòun tí yóò fi wá sí ìmúṣẹ.
Torí pé mi ò fẹ́ láti di olùṣọ́ àgùntàn rárá, ká tó wá sọ pé mo fẹ́ di adarí gbogbogbò tí à ń pè ní general overseer. Àmọ́ síbẹ̀ mo jẹ́ ẹbọ ìwà láàyè rẹ̀ fún tó jẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe nígbà náà, mo fẹ́ kó jẹ́ pé mo fẹ́ fẹ̀yìntì nígbà tí n bá pé ọmọ tí n bá pé 70 ọdún lẹ́nu iṣẹ́ náà, kí n sì má ṣiṣẹ́ mọ́, kí n máa fẹ̀yìntì. Tó yẹ pé ń wàá mọ gbé ìgbé ayé èyí tí ó wù mí, kí n mọ jẹun, kí n mọ sùn, kí n mọ jí bí gbogbo àwọn èèyàn yòókù ṣe ń ṣe sí wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ wípé rárá. Mo sọ fún wípé bẹ́ẹ̀ ni, mo gbọ́ sà, bàbá mi dáadáa. Ó fi ẹ jẹ́ kí o wà láàyè gẹ́gẹ́ bí ẹbọ ìwà láàyè ní mímọ́. Bí ó bá sọ wípé kí o lọ jẹ́rìí, ìwọ lọ jẹ́rìí. Bí ó bá sọ pé kí o jókòó, ìwọ jókòó. Bí ó bá ní kí o gbàdúrà, ìwọ máa gbàdúrà. Ní gbogbo ìgbà bí o bá wá ti ń ṣe eléyìí, gbogbo ohun tí o bá ń ṣe ló ṣe ìtẹ́wọ́gbà, torí pé o ti wà lábẹ́ ìṣàkóso ìdarí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa gbẹ́kẹ̀lé bí a bá ń bọ̀ níwájú Ọlọ́run ní ọjọ́ ìsinmi, a ti gbẹ́kẹ̀lé ọrẹ èyí tí a mú lọ́wọ́ fún ẹni tí ó wà nínú ẹbọ ààyè mímọ́. Èso èyí tí ó ṣe Ọlọ́run tí ó sì sọ fún wọn wípé sọ fún wọn ohun tí ó yẹ kí wọ́n ṣe láti mú wá. Ní èyí tó jẹ́ pé nígbà tí mo di adarí gbogbogbò ní ìjọ Ìràpadà tí à ń pè ní General Overseer, nǹkan le koko bí ẹni tí ó jẹ́ pé mi kì í lè san gbogbo owó àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jọ́sìn fún Ọlọ́run gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn ní ìgbà náà, tó fi jẹ́ pé kò sí ohun kankan èyí tí ó ṣẹ́kù fún èyí tí a pè ní adarí gbogbogbò tí a ń pè ní General Overseer. Kí wá ni ó wá kúlẹ̀ fún ẹni tí ó jẹ́ pé ó fi gbogbo ojú méjèèjì ṣiṣẹ́ ní fún Ọlọ́run ní ojú méjèèjì, tí ó jẹ́ tó sì jẹ́ pé ó ti ṣiṣẹ́ ní abẹ́ ìjọba fún àìmọye ọdún? Mo gba owó ìfẹ̀yìntì, owó ìfẹ̀yìntì tí mo lérò wípé n ó fi ọ̀pọ̀ dókòwò, n ó fi ọ̀pọ̀ pamọ́, n ó sì máa lo ọ̀pọ̀ láti máa fi jẹun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ ìwà láàyè Ọlọ́run, kí ni kí n fi ṣe? Bí mo sì ti bi Ọlọ́run léèrè pé kí ni kí n fi owó yìí ṣe, ó ní pé kí n pín sí ọ̀nà mẹ́ta, kí n sì pín sí ìsọ̀rí mẹ́ta fún àwọn iṣẹ́ ìránṣẹ́ kan láti fi ràn wọ́n lọ́wọ́ tó jẹ́ pé ìjọ míì ni wọ́n, láì ku ìkankan sílẹ̀ rárá rárá. Ó jẹ́ ohun tí ó dunni jọjọ torí pé kò sí ohun kankan tí ó kù fún èmi gangan sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó wá sọ̀rọ̀ o, ó ní pé òun yóò jẹ́ orísun ìpèsè fún mi. Bèmí wá sọ fún ọ pé lẹ́ni o tí o ti di ẹbọ ìwà láàyè fún, ó ti di kan lára àwọn ohun èlò rẹ̀, ohun èlò èyí tí a lè pè ní dúkìá rẹ̀ tí ó mọ̀ mójútó. Lóòótọ́ lóòótọ́, nǹkan lè le níbẹ̀rẹ̀ fún ọ o, àmọ́ yóò jẹ́ kí o mọ̀ wípé ọjọ́ iwájú rẹ ó dájú, ó sì ní ìrètí ògo, èyí tí a lè rí àkọsílẹ̀ rẹ̀ kà nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 27. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 27, òun ni a ti rí eléyìí kà, èyí tí ó ń kà báyìí fún wa. Àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin àwọn kèfèrí hàn fún, tí ń ṣe Kristi nínú yín ní ìrètí ògo. Ìrètí ògo. Ibí ni a ó parí ọ̀tún ọ̀run ṣí fún ti tèní tí yóò parí sí. Ìpàdé yóò tún di ní ọ̀la. Má gbàgbé láti fi ètò ọ̀run ṣe tí ò ń wò lọ́wọ́lọ́wọ́ yìí kí o fi ránṣẹ́ sí àwọn elédè Yorùbá ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, kí iṣẹ́ Ọlọ́run kí ó lè máa tẹ̀síwájú. Jẹ́ olóòótọ́ o, torí pé Jésù fẹ́ kí gbogbo wa ṣe kí ni ká jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, kí òun náà lè jẹ́ olóòótọ́ sí ohun gbogbo tí ìwọ náà bá fẹ́. Yóò yẹ wá, kò ní yẹ̀lẹ̀. Ìpàdé tuntun ní ọ̀la láti iléeṣẹ́ ọ̀run ṣí amóhùnmáwòrán, òun náà ni àti láti iléeṣẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, òun náà ni àti sọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, kí o pín ọ̀rọ̀ iye rẹ̀ sí àwọn tí ó ní láti gbọ́. Yóò yẹ wá, kò ní yẹlẹ̀. Bye for now. I love you all.
Miracles will begin to happen through you.